Èèyàn àkọ́kọ́ tó kọ́kọ́ bá ìjọba Nàìjíríà ṣẹjọ́ tó win ìjọba, èèyàn àkọ́kọ́ tí ìjọba Nàìjíríà kọ́kọ́ dọ̀bálẹ̀ tó fi àyà wọn wọ́lẹ̀ pé Ìgbòho, owó tó bù wáyìí, owó tó bù fún wa yìí ti pọ̀ jù, bó la ti fẹ́ rí? Tó bá tiẹ̀ tà wá, tó bá tà wá, kò tówó tó wà nílẹ̀. Ìgbòho wò ó ṣe fún wa. Èèyàn àkọ́kọ́ nínú history, nínú ìtàn ní Nàìjíríà nìyẹn. Mímí ò bá ní pé ẹni tó bá ń sọ bẹ́ẹ̀ wípé wọ́n ní àní ṣe rally mọ́, kẹ́ni yẹn kọ́kọ́ lọ ṣèwádìí ta ló ń jẹ́ Sunday Ìgbòho. Tẹ́ni yẹn bá ti ṣèwádìí, tó bá jẹ́ pé Ifá ló máa fi béèrè, tó bá dẹ̀ jẹ́ ó máa lọ gbàwẹ̀ lórí òkè ni, tó bá dẹ̀ jẹ́ tàjúùdù ló máa mú gẹ́gẹ́ bí iṣẹ́. Tẹ́lẹ̀dùmarè bá ti wá fi hàn ẹni tó ń jẹ́ Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ kò ní ẹ́bà bá wọn sọmọ pé àní ṣe mega rally tó ń bọ̀ yìí, nítorí pé Elédùmarè fúnra rẹ̀ ló dìídì dá Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà láti wá gba ìran Yorùbá sílẹ̀ lóko ẹrú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ, wọ́n máa ń sọ wípé Sunday Ìgbòho, Sunday Ìgbòho, Sunday Ìgbòho ni Mósè ilẹ̀ Yorùbá. Mo ní ẹjọ́ lọ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ lọ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Sunday Ìgbòho kò kí ń ṣe Mósè ilẹ̀ Yorùbá o. Sunday Ìgbòho kì í ṣe Mósè o. Sunday Ìgbòho kì í ṣe Mósè ilẹ̀ Yorùbá o. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní lẹ́yìn òun òjíṣẹ́ kankan ò ní wá mọ́. Ká ní kò sí àkọsílẹ̀ yẹn nínú Kùránì ni, èmi ò bá sọ wípé Sunday Ìgbòho ni ànábì ìgbà yìí, ń bá sọ pé Sunday Ìgbòho ni last prophet lórí ilẹ̀. Ṣùgbọ́n ànábì Muhammad ti ní lẹ́yìn òun o, òjíṣẹ́ kankan ò tún ní wá mọ́. Ṣùgbọ́n ẹni tẹ́mi lè fi Sunday Ìgbòho wé, tó bá ní pé ká máa fi wé àwọn òjíṣẹ́ Ọlọ́run, báwọn kan ṣe lọ́ọ́ fi Sunday Ìgbòho wé Mósè, rárá, tú àfà, ẹ má fi wé Mósè mọ́. Ẹ bá fi Sunday Ìgbòho wé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ bá bí mi ẹni pé kì í ṣe àwò, nítorí wípé Sunday Ìgbòho nìkan lèmi rí tó jẹ́ wípé pẹ̀lú bí àwọn ìran Yorùbá ṣe gbógun tì í tó yìí, ó mà tún sì nífẹ̀ẹ́ ìran Yorùbá o. Ó mà tún sì nífẹ̀ẹ́ ìran Yorùbá o. Tó bá jẹ́ pé àwọn òjíṣẹ́ míì ni tólú ọ̀run bá ti béèrè lọ́wọ́ wọn pé kí ló fẹ́ kí n ṣe fún wọn, wọ́n máa sọ pé pa wọ́n rẹ́, pa wọ́n rẹ́. Ànábì Muhammad nìkan ló sọ fún olú ọ̀run pé má pa àwọn ọ̀ràn mi rẹ́ o. Ìwà yẹn náà ní Sunday Igboho ra wọlé yìí o. Báwọn ọba bọ́ ṣe bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba oníjẹkújẹ bí wọ́n ṣe kẹ̀yìn sí Sunday Igboho, Sunday Igboho mà sí pè wọ́n ní bàbá mi, bàbá mi mà ní. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú bí wọ́n ṣe kẹ̀yìn sí Sunday Igboho, Sunday Igboho mà sí pè wọ́n ní ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi mà sí ní. Ẹ yé pé Sunday Igboho ní Mósè ilẹ̀ Yorùbá mọ́ o. Tẹ bá fẹ́ fi Sunday Igboho wé òjíṣẹ́ kan, ẹ fi wé ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Òun nìkan ni kò fẹ́ kí ìran òun parẹ́, ó fẹ́ kó gbogbo wọn dé ilẹ̀ lérí lódindin. Àti wípé Mósè aláṣepatì ni Mósè o, èmi ò tó láti.